I got the rap in my blood, blood, rap to the K to the core, core. I'm a bust up niggas, I did this restricted. All these niggas, I don't give a fuck. And that's what the rap with the niggas, I don't joke with the niggas, I'm a bust nigga. Where you pop, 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 better run for me. I said the best, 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 don't fuck with me. Job money on my mind every day, I'm on my grind. You can rewind me, all over my me up on my best. I took up everything, so I can pick up my when it's L and everybody's I pray to the world. 'Cause God is my shepherd, taking my destiny. People wanna honor it, 'cause I illegitimate. So I got to, I'm in charge of it's not what I got on. Just the rap of my rap, my brain and the rap of my blood. It's a brick, I fuck with the cup, it's a cup. I'm in the bus here, spend to the rap, so rap in the coach, the pump in the rice. To the job, person, like up to the girls, cap things, yo, doctor. But the pump in the niggas, I'm feeling the fuck. The jams, you go chapter. I got bitch, niggas, fuck, niggas. I don't give a fuck with you, rap up, niggas. Yeah, I'm fucking rock up, up, up. Yeah, it's a boy, California, I pump my sticks like I'm number one. When it comes to rap, I just pump the shit in.
Make some noise.
Sí tẹ́ ò bá ẹ̀ pọ̀ tó bus stop wọn lè gbà ìmọ̀ dírẹ́fà lọ́wọ́. Sí tẹ́tí kò gbọ́rọ̀, tẹ́tí kò gbọ́rọ̀. Lọ́wọ́ ìwálé kan mọ̀ pa wo ṣe é mú lẹ́rọ̀. Rápà tèmi bá ti ń pa ẹni pé kó wá jẹ gbèsè. Táwọn tèmi bá ń tọrọ, wọn lè ẹ́fà gba wèrè. Ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú. Tó bá dogun tó bá díjà ẹ̀yin ilẹ̀ máa sáró jù. Tí bá ní bọ́ksà, mo lè yá pẹ́ǹtì yín. Tí bá ní ẹ̀wọ̀n play, mo lè ẹ́fà jà fún káìtì yín. Tẹ bá jẹ̀jẹ̀ bù, wúlẹ̀ mi máa pọ́ọ̀sì yín ẹ̀ sọ pé orílẹ̀ kọ́lọ́ bí mi sí ti bàbá yẹn àti sẹ́ẹ̀tì yín. Wọ́n ní kí ṣe bí ẹni kú, kí wọ́n tó máa sunkún mi. Kí ṣe bí ọmọ sè nígboro, kí wọ́n tó máa dojú mi. Kí ṣe bí arọ, kí wọ́n tó máa kóṣù mi. Kí gbọ́dọ̀ lẹ́yìn létí, kí wọ́n tó máa wojú mi. Musa ìjọba yẹn máa súnmọ́, tá máa súnmọ́, tá máa kí wọ́n kí fúlọ́ọ̀sẹ̀ kí wọ́n ní wọn bá mú ìyá àgbà wọn fẹ́ jẹ́ kí n jábọ̀. Ó ti pẹ́ tí mo ti rà, ó ti pẹ́ tí mo ti sìn, ó ti pẹ́ tí mo ti já láti ìbọn tó fẹ́ jẹ́ ẹni kí. Ó ti pẹ́ tí mo ti para, ó ti pẹ́ tí mo ti kàn, ó ti pẹ́ tí mo ti dúró fún ilé ẹ̀dọ́ ọkùnrin tó dá spam. Bí bá pọ́ǹchì àwọn rápá newspaper lẹ́ máa ti kọ́kọ́ rí bówó yín bá sùn sápò yín, olè tó yà ló máa kọ́kọ́ jì. Bẹ́ẹ̀ni mi ẹ̀ lè bá mi ẹ̀ máa lè sá 440. Àwọn rápá yín ò tó náà mo máa rán wọn mi. Ojì rápá tó sùn rápá ẹgbẹ́ mi náà.
Hold on, hold on, hold on.
Ìbí ẹni kúnyàn.
Ladies and gentlemen.
Mo máa bí anybody lórí, mo máa bí anybody lẹ́sẹ̀ olúwa.
Make some noise for General Bushai in the building. Abeg, make some noise, make some noise. Bushai, not cool for you, man. Not cool for you. You just get started. Sórí gbogbo àwọn tó ń wọ bíbá ẹ̀, kò sí èèyàn kan tó wà bíbá ẹ̀ tí o ti fi ilẹ̀ lé. Ó ti yẹ, mo fẹ́ kó bínú jù o, because the last time when you come here, you vex too much, you burst, everybody want to cry, they want to fall for bros, but wetin happen? Guy na artist, na rapper. Some people see am like boy, but they call am bros. How far? Bushai, they will give you beats now. I want make you play with them. Me, I dey rap, I dey rap Igbo, I dey rap rapper, I dey rap present, I dey rap anything. Anything rappable. Bushai, endorsed, àwọn eléyìí. Ẹ filẹ̀ fún wọn, DJ, let's go.
Yeah.
Eré o, one puff, two puff, three puff, ọmọ ya mi ẹrú kún ńlá ló bá ṣe dé o. Iṣẹ́ tó sọ rábà tó ní reke, ìjọba rábà oníṣèké. Tó bá dáwọn tèmi wọ́n máa kéré o. Àwọn tí ẹ sì tí wọ́n máa béèrè o. Ìjọba yìí lẹ́kọ̀ọ́ létí ẹ̀, àbí lójú.